Ṣé mo pé mo máa ń dúpẹ́ lọ́wọ́ Elédùà ni ní gbogbo ìgbà wípé ó fún mi ní obìnrin alálùbáríkà.
Ọkọ mi, èmi náà dúpẹ́ pé Ọlọ́run ó fún mi ní ọkùnrin olóríire.
Kò tún wá ṣe yẹn nìkan. Mo máa fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo akitiyan ẹ̀ lórí àwọn ọmọ wa àti lórí ìtọ́jú ilé.
Afọláyan, mo ti ní kó yé máa dúpẹ́ lọ́wọ́ mi. Àwọn ọmọ mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé mi ò ní tọ́jú àwọn ọmọ mi ni?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni, àmọ́ yìnyín kẹ́ni ó ṣe mí.
Ó ti gbọ́. Ọkọ mi, ibùsùn yìí ti ṣe rẹ́gí jù. Mo fẹ́ jẹ́ ká dàrú kí gbogbo àwọn ohun èlò tó fi ṣe ibùsùn yìí kó máa kígbe fín fín fín.